Bàbá ṣe mọ̀ pé ilẹ̀ fàǹsì. Bàbá, èmi á kọ́kọ́ o.
Àbákẹ́, kí ni ṣe ọ́? Èwo ló tún dé báyìí? Kí ló tún ṣẹlẹ̀?
Oúnjẹ àrò bá tọ̀ sọ mu mọ́ta ní ọ̀bá tààrọ̀ mu bàbá. Tẹ́tẹ́ ní láàárọ̀, tẹ́tẹ́ ní lọ́sàn-án, tẹ́tẹ́ ní lálẹ́. Ó ṣe la fẹ́ ṣe ilé ìdẹ̀sí ní dúró sí ọkọ yìí. Bàbá mi kúrò ní ọkọ ilé yìí ni.
Àbákẹ́.
Bàbá, ọ̀rọ̀ tó tẹ̀ yín náà sí ni. Tẹ́tẹ́ láàárọ̀, tẹ́tẹ́ lọ́sàn-án, tẹ́tẹ́ lálẹ́. Bàbá kò jẹ́ rí. Ìyá ti jẹ bí bàbá. Ẹ sì ní ìjókòó sí bíbá yìí mọ́. Máa kọ̀kọ́ ni kò sẹ́tẹ́ fẹ́ sọ fún mi kọ̀kọ́ ni.
Ó lè kọ́kọ́ Ó lè kọ́kọ́ ẹ ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Ń kọ̀kọ́ ni o bàbá.
Ọ ṣe sùúrù o. Ṣé wò mọ̀ pé ẹni bá ní sùúrù gbogbo ló ní sùúrù lérè ẹ? Ọ ṣe sùúrù ni o, kó farabalẹ̀.
Ti sún mi o.
Ẹ mi ní ọ̀sùn ọ, mo gbà pé ó sú ọ, àmọ́ ìgbìyànjú ni ọmọ forí títí ọ̀ fi dà ní so yí ọ. Ìwọ nìkan kọ́ ní kọ́kọ́ ṣe. Ó dé bólúgbọ́n, ó mú mọ́ra, kódà ó dé bárẹ̀sà, Àrẹ̀sà gan mú mọ́ra ni.
Bàbá, ìsìn aṣọ olúgbọ̀n ìsàlẹ̀ sàbákẹ́ lórúkọ mi, ẹ̀hún tí mo kù. Bàbá, máa kọ́kọ́ yìí sẹ́, bàbá, ìyá yìí ti pọ̀ jù.
Ọ lọ́bì kankan, fọkàn rẹ balẹ̀, ọ sì lẹ́ran lára ìrìn bẹ́ẹ̀ ni ó ń sọmọ lókùú bẹ́ẹ̀ ni a lè sí mòkú rẹ. Ẹ farabalẹ̀, ọkọ rẹ kọ́ ní kọ̀ọ̀kan ta tẹ́tẹ́ o. Àwọn aráṣáájú ta, àwọn kan sì wọ́n jẹ lọ sóyè ọba àwọn. Èmi sì ti rí súrà ọkọ rẹ yìí, eléyìí náà yóò jẹ ẹ kọ́ ṣe sùúrù. Jẹ́ sọ̀tọ̀ kékeré kan fún ọ. Arákùnrin kan ń bẹ, Bàásílé náà ń pè.
Bàásílé ń jẹ́ mọ́.
Bàbá Sílé.
Bàbá Sílé.
Ẹ̀yin.
Kí ló wá ṣe?
Ọ̀dà.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ìyá Sílé ń kọ́.
Kò sí ilé, ó ti jáde.
Mo lè fẹ́ fún wọn ní nǹkan ni o.
Kí lẹ fẹ́ fún wọn?
Mo fẹ́ fún wọn lówó ni.
Ẹ kó wá, ẹ kó wá.
Ẹ̀yin tí mi ò fún lówó rí.
Àbírú ọ̀rọ̀ wa lélẹ̀ mi tẹ́ ẹ̀ fún mi nǹkan.
Mi ò fẹ́ wàhálà ìyá Sílé. Ṣé tí máa fún yín ṣe máa fún wọn?
Ṣé ẹ kó kan fún mi tí mi kó fún wọn ni?
Mi ò fẹ́ wàhálà ìyá Sílé ni o, ẹ jọ̀ọ́.
Àní ẹ kówó wá, ṣé ẹ kó kan fún mi tí mi kówó?
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ wàhálà, ẹ bá mi fún wọn, ẹ jọ̀ọ́.
Ẹ kówó wá.
Bá mi sọ fún ìyá ẹ pé mo fún bàbá ẹ lówó o. Mi ò fẹ́ wàhálà ìyá ẹ o.
Ẹ ìwọ, mò ń bọ̀, ṣé o ti gbọ́? Mò ń bọ̀.
Ìyá Aládé.
Ah, Rárá.
bó o ní? Ṣẹ́ẹ̀ta.
Ẹ fi jọ́ mẹ́ta.
Ẹ lẹ́.
Yes ma.
Ẹ fún mi pẹ́sí kéke tó bá tutù.
Okay.
Tó gbára lé páànù. Tó ṣe pé njọ́ tí wọ́n fẹ́ rìlíìsì ẹ̀nú ẹ̀wọ̀n báyìí, ó tún fọ́ ọ̀gá wọ́dà létí, wọ́n tún dá padà ní.
Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ ní bínú, ní American cola kékeré ló wà.
Sílẹ̀ yóò wá ká mi báyìí.
Ẹ wo, ẹ má bínú, ẹ bá mi.
Àwọn búrẹ́dì yín ṣètò ní ni.
Tòní ni, à wọ́n ẹ̀ṣẹ̀ gbédé gan ni.
Ó yẹ kí lè náà yó mi.
Ẹ rí pé ó rọ̀ dáadáa, ó sọ.
Ọ̀rọ̀ kẹ́kẹ́.
Ẹ jẹ́ kí n bá yín mú ní nylon. Ẹ ṣé gan.
Ẹ ṣé o. Ńgbà mo ṣe 5,000 láàárọ̀, mo ní káwọn ọmọ gba tírì.
Àwọn jíṣẹ́ wọn wá.
Ẹ yọ owó ohun tí mo rà kẹ́ ẹ bá ń kó séǹjì.
Ha! Bàbá Sílé. Hey! Ẹ̀hẹ̀, máa ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá mi lọ kẹ́ padà wá gba change. Màá ti.
Ìyá Sílé, ọ jẹ́jẹ́ wọ́ọ̀bù kàdá sọ̀rọ̀ ọ. Ẹ ṣé bá lọ́wọ́ tí bá ń dùn yẹ̀yẹ́ fi sábẹ́ aṣọ. Sórí tápá ò bá ti ṣe é san báyìí, wọ́n mọ ká lérí ni. Ọmọkùnrin ní ọba tí yín jẹ́, ẹ̀yin gan ibo lẹ ti yàn? Nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ yín yàn rèé, ibo lẹ ti yàn? Àwọn ẹgbẹ́ yín tẹ̀mí mọ̀, wọ́n ọkọ mú ọkọ báyìí. Lọ́kọ gidi, ọkọ alálùbáríkà, wọ́n fi tẹ́lẹ̀ ẹrù. Gbogbo nǹkan yòókù ọ̀wà mọ̀ tẹ̀lé. Nígbà tẹ́yìn ọ̀wà mọ́kọ ẹ wá lọ mú ṣòfò ráre olórí ibú méje tí ó sì pín méjì.
Dọ́gbandọ́gba ilẹ̀ yín fi sáde orí kẹ̀tún wá sọ lórí ibú kẹ̀kẹ́ o, ó tún wá di àárọ̀ ó lálẹ́ bù. Kọ̀yà jájẹ òye rà kù sàn. Ẹ jẹ́ kú kẹ́ tó sinmi, ẹ wò, ẹ jẹ́ gbà yín mọ̀ràn. Kéèyàn wá mọ̀ ní àpò ó sàn ju kọ́lápò kọ́ mọ́ sanwó nù lọ, kọ́ mọ́ lọ́kọ́ kó jẹ́ opó ká mọ̀ mú ọ lórí yọmí àwọn tí mọ́ àwọn opó tí mọ́ fún lóúnjẹ lóṣooṣù. Ìwọ náà máa gbóúnjẹ ó wà òkè ìwà àtàwọn ọmọ rẹ̀. Bàbá sílẹ̀ yóò ràn lóko mọ́ndẹ̀, yóò bá tiẹ̀ jẹ́, yóò gbàgbá lórí rẹ̀, ó lọ́mọ dáko lóko yín.
Ṣé ti gbó tán?
Àánú rẹ ní ṣe mí sórí tó bá jẹ́ ìyá mi ló bí ọ, tó bá jẹ́ ọmọ ìyá mi, àmọ̀ràn tí ń gbà òun ni mò ń gbọ́ yìí. Kó mọ̀ lọ́kọ̀ ó sàn, àwọn aláàánú gan wà ó ra àwọn ọlọ́kadà tí wọ́n mọ̀ fún ọ lówó ojúmọ́.
Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé ti gbó tán?
Ó sọ̀rọ̀ sẹ́kù.
Ẹ wò, ẹ number one, mọ́mí yóò wá lè bí mi torí mo wà àkọsẹ̀jáyé family yín. Ẹ lógo, ẹ ní ṣúra, ẹ lógo, ayé yín ti bàjẹ́. Wọ́n ròyìn yín ládùúgbò yìí, wọ́n ní tẹ̀lé máa ń tẹnu bọlẹ̀ kiri. Ẹ jọ̀ǹgbà tẹ débì sí ìyá kílẹ̀ pè mí.
Ìyá sílé lẹ́yìn ọkọ rẹ̀.
Ìyá sílẹ̀ ẹ̀rọ orúkọ fi pè mí, olórí búkú ara yín. Wọn ò lórúkọ rẹ fi pè é rí. Ṣọ́ọ̀bù òní. Ṣé mo pè é sọ̀rọ̀? Ṣé mo ní o bá ń dá sí márèjì mi? Kí ni ti tiẹ̀? Alẹ́ ọwọ́ bomi tọ́lá ń bùsí lẹ́sẹ̀ bọ̀sẹ̀ wọ́ọ́rí òpònú ayírádà. Ọjà lẹ wá rà.
Ara bí ọmọ ló ta mí. Ẹ̀rí ó ṣàyà bí òkúta àṣàlùbọ̀ ẹwọ́ kan. Abájọ tó fi ń ta búrẹ́dì kò yóò tó búrẹ́dì ọpọ́n yìí lọ́wọ́ kó mọ́ fi tó kó mọ́ kiri káàkiri.
Ẹ mà ṣe.
Ẹni ìyá mọ̀kì ọtí mo ní ìgbọ́n mọ̀ràn.
Tó bá ń pe abiyamọ, wọn náà máa dáhùn báyìí.
Abájọ tọ́lá fi gbẹ mọ́ ọlá bí omi ẹ̀wà. Èmi rò pé kí n ṣàánú rẹ, kí n gbọ́ lámọ̀ràn yìí mọ̀ pé lórí ibú ò ní ọ̀. Èmi lọ́kàn o, ọkọ mi bẹ́ẹ̀ diaspora, ìfẹ́ ara Nàìjíríà, Áfíríkọ́ọ̀sì lọ́kọ mi wà. Ìfẹ́ ni tó lọ Libya mọ́ torí gbà tó lọ kò dé bẹ́ẹ̀, ó ti kúnnú dẹ́sà.
Kọ́rí burúkú kò wá ju ṣọ́ọ̀bù mi kò pa jìṣẹ́ fún jà lọ́jọ́.
Kò sọ́kùnrin kankan tó lè bá ń dára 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 wò. Àwọn ọkọ mi bẹ́ẹ̀ diaspora. Ìyá ni ó jẹ́ ọ̀pá, mo ti rí bẹ́ẹ̀ ni ìyá ni ọ́. Ìyá náà ni ó jẹ́ ọ̀pá. Bàbá sílẹ̀ òun yóò ràn lóko. Ọkọ̀ máa ń dẹ́ sórí ibi títí máa ń ta tẹ́tẹ́ yóò lọ fi ọdọ́ gòǹjọ kan. Mo fún ọ̀ṣẹ́jú 5, èmi padà wá gbowó mi.
Báyẹ̀ wá kórí burúkú.
Èmi kọ́ mo bá tiẹ̀ jẹ́ o.
Ẹ wo sọ́run Tí wọn kó lórí burúkú ni bàbá sílé ìta.
Èmi kọ́ mo ní oṣù yàn o.
Ayé bàbá sílé ilé máa ti bàjẹ́. Ha! Hey!
Wèrè ni Arsenal ti ṣe tiwọn.
Mo rò pé Mrs. Kìíní sọ pé àwọn bá mi kówó sí ṣọ́ọ̀bù ni.
Man U.
Mo náà wá kó sí because
Àwọn Arsenal yìí wọ́n ti ṣe olóbùkún Chelsea. Man U.
But mo rò pé Mrs. Fọláṣadé ní òun ti kó wá síbí ìbá ilé nìyí. Ah, ah. Mi ò rówó kankan. Ṣùgbọ́n náà kówó wá bíbá ilé nìyí.
Okay.
Wọ́n náà bá mi drop owó sí ṣọ́ọ̀bù. Ah, àbí.
Daddy lọ gbà wọ́n gbà lọ́wọ́ Mrs. Fọláṣadé.
Daddy ẹ gbowó lọ Mrs. Fọláṣadé.
Bẹ́ẹ̀ni.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n ní gbogbo lọ Mrs. Fọláṣadé. Wọ́n lọ gbọ́ lọ́wọ́ Mrs. Fọláṣadé, má pretend jàre. Ta ni irọ́ èmi ni?
Níbo?
Ìbòrò ni. Ah, talk now.
Bẹ́ẹ̀ni. Ẹ gbowó.
Gbà kí ni?
Ẹ gba owó lọ́wọ́ Mrs. Fọláṣadé.
Shut up! Nígbà wo?
Ẹ gbà.
Ọmọ mi ò lè parọ́ ọmọ ẹ, Jésù ni mo fi tọ́.
Ẹ nísùrù, ó ṣe yọ jẹ́ ibẹ̀ kúrò sí kó Jésù.
Ṣèbésù tẹ̀ sí mẹ̀lẹ̀bí yín náà nìyẹn. Ìwọ gan kí ló fi yàtọ̀ sẹ́sù láàlú?
Èmi.
Ice kòǹgbà, arọ kése, olóòṣì, my son, go inside. Wọlé lọ. Kò lè parọ́ ọmọ ẹ, ó gbowó yẹn lọ́wọ́ Mrs. Fọláṣadé ni because ká ní ògbówó yẹn ni màá bọ́ yẹn nínú ṣọ́ọ̀bù. Mi ò lè ṣe máa kó sínú ṣọ́ọ̀bù náà. Ṣọ́yìn ẹ̀ lémi ni kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ti kó gbogbo owó, ó ti fi ta tẹ́tẹ́ tán. Àbí ìgbà tó ń yan ọkọ ṣé mo ṣọ́ọ̀ṣì jòkó kọ́ ni mo rà báyìí? Ọjọ́ òkùnkùn ní ẹ̀ náà. Wá gbọ́, mò ń kìpẹ̀ fún ẹ, ibo ló ń lọ jókòó? Mi ti sọ̀rọ̀ tán. Ó ti tó gẹ́. Mo lẹ̀ kó òkè ní máa kúrò nù ayé ẹni máa kúrò nílé ẹ, ò lè pa mí. Mo ti rẹ́ǹtì ilé, ò lè wá sọ mí dolórí burúkú. Báwo mo ṣe fẹ́ ẹ náà? Bó ni mo ti rí ẹ náà? Báwo mo ṣe yẹn ẹ́? Àwọn ọ̀rẹ́ mi yan wọ́n yan fàwọn rajà wáyé tí mo yan arọ kése lọ́kọ. Ṣé ó máa tẹ̀lé mi àbí bàbá ẹ̀ ló máa tẹ̀lé? Ṣé ibo ló ń lọ? Ha, òun tẹ̀lé bàbá ẹ̀ lọ àbí? Ó ní pé máa ṣe mẹ́sọ̀ṣọ̀ yẹn máa jẹ́ wá fún ẹ lóyún ládùúgbò yìí. Ó ní rẹ́ni gbà olórí ibú ọmọ. Ṣé ó máa tẹ̀lé mi àbí bàbá ẹ̀ ni wọ́n náà máa tẹ̀lé kẹjọ kórí burúkú bọ́ta? Èmi mo bí ọmọ dáadáa ni ẹ́. Ah! Èmi ni màá kúrò ní màá kúrò lé màá kúrò lé everywhere. Dúró sí ṣọ́ọ̀bù mò ń bọ̀. Ah! Kó tó sọ mí di olórí burúkú, èmi gan máa kúrò ní ayé ẹ̀ fún ẹ. Máa kúrò lé ẹ̀, máa kúrò lé everything fún ẹ. Kí ló dé? Tí bá ti palẹ̀ mọ́ sí máa lọ létí mo gbà ní. Mo ṣe kí ló máa sórí carpet. Ah! Ìwọ wo mò ń bọ̀. Dórí ṣọ́ọ̀bù o, tẹ́nibọ̀dì bá ti fẹ́ wá mú nǹkan gbé wọn ré torí mo tẹ̀sẹ̀ wàrà nǹkan mi. Mò ń bọ̀ kó dórí ṣọ́ọ̀bù fún mi o.
Ó yá, sáré bá ń ta ni. Ìbéèrè wo ló tún bí mi ṣé mi ti fún ẹ ní tó bá ń ta ni? Sáré bá ń ta, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Àbí báwo ló yẹ ń lọ pẹ̀lú game? Bí wọ́n mò ń bá sọ̀rọ̀, báwo ló yẹ ń lọ pẹ̀lú game? Ó yá.
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀.
Ní sùúrù.
Ìjọba mi ta túbọ̀.
Ẹlẹ́rẹ̀gbẹ̀, kí ló ṣe?
Lagata.
Kí ló dé?
Lagata. O tiẹ̀ sọ fún mi, o ń gba application múràn lọ́wọ́ mi kó tó wá sí ṣọ́ọ̀bù ni.
Application pé kí ni? Pé mo fẹ́ wá ta bẹ́ẹ̀tì.
Àti sóríire ẹ báyìí, ó wá kù sọ̀wọ́ lọ́wọ́ ọba aláwọ̀ bí o.
Ṣé kò rẹ̀?
Ó lè sóríire. Jọ géèmù tí mo fún ẹ lánàá, èló ló fi ta?
Orí ẹ̀ ò pé. Ṣé mi fi máa ń yù sí?
Èló ló fi ta?
₦100.
Ó lè sóríire. Òfin ₦100 ta 20 games. 20 games níwọ̀n tó yẹ kó wọnú ṣọ́ọ̀bù yàwó ẹ, yàwó ẹ ń ta provision, tó ń ta gbogbo ẹ̀, ó ń ta bread, ó ń ta sardine, ó ń ta frozen food, ó sì ohun tí ó ń ta, ó lè wọ́ bẹ̀ kó mú 20,000. Kó sáré ta bread, kó ta sardine, kó ta gbogbo ẹ̀, kó sáré kó wá ta game.
Kí wá kówó ẹ̀ kí wá fi ta.
Ó dáa nígbà tó kó géèmù 20.
Kò ní bá mi dáa fún ẹ. Tálára ibà ní kó dáa fún aláàárọ̀ òní jẹ́ ó dáa fún ẹ. Olórí burúkú tó kúmọ̀ pọ̀ àná ọ̀run lọ́rọ̀ ẹ̀. Kó máa kówó ṣọ́ọ̀bù tèmi kó máa fi ta tẹ́tẹ́. So mo ti jẹ́ Central Bank of Nigeria ló sọ fún mi yẹn. Mo ti jẹ́ Central Bank of Nigeria ló sọ fún mi yẹn.
Lagata, Lagata, mi ò ní take disrespect lọ́wọ́ ìyàwó ẹ. Mi ò ní take ẹ o. Níjọ́ wedding ọmọ lójú fitiri yìí, èmi mo ṣe best man, mo dọ̀bálẹ̀ tó 32 times. Mo ṣe ń jọ wedding ọmọ yìí.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́ bẹ̀tàn bébí ẹ̀ ṣó ya wèrè. Ológun náà kan ti ń lọ pool party, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Kì í ṣẹ́jú ẹ̀ máa lẹ́lẹ́rẹ́ lọ́kọ́ tó wá fáwọn bàbá díẹ̀ kẹ́yìn náà panu dékẹ́ tó lanú lẹ̀bẹ̀ àgbàdo náà.
Chelsea ti fẹ́ bẹ̀rẹ̀.
Mo lè gbá etí ẹ̀ tó bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ wá wá.
Yàwó ẹ.
Wá ọ̀rẹ́ wá.
Lagata.
Wá wá ọ̀rẹ́.
Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ fẹsẹ̀ lórí burúkú nìyẹn, ìyàwó ẹ lórí mi fi.
Yá lọ. Ní dáa fún àwọn oníyàwó ẹ̀rí mi fi mo ń ṣẹgbẹ́ orí ẹ̀ ní tí màá ṣe stature tí mi ò ní. Ọmọ inú ẹ̀ ń pè lágàtà, inú ẹ̀ ń dùn. Ẹgbẹ́ nu sórí burúkú fẹ́ sọ gbígbà yìí ni ayé yìí fẹ́ bàjẹ́. Tí màá ṣe pélé ẹ̀já gbé mọ́ mi, ṣó yẹ kí n rí báyìí ni? Mi ìyàtọ̀ sáwọn tó kó èjì náà, ọkọ mi ló sọ mí di báyìí.
Ìwọ àti ta ni ó pariwo lé mi lórí
Ẹ ọ̀nù yẹn olówó ṣòwò gbogbo tán, ẹ ti sórí burúkú ládùúgbò yìí.
Ó kàn pariwo lé mi lórí ni.
Páàkì báyìí, páàkì báyìí, páàkì báyìí.
Ṣàrọ̀rà má balẹ̀kùn Wo bó ṣe ń jálẹ̀kùn náà.
Ẹ ti dáhùn ládùúgbò yìí o. Má bínú ọ̀rẹ́ mi, má bínú. Ẹ̀yin wo leléyìí? Ẹ̀yin wo leléyìí? Olórí burúkú tiẹ̀, ìjọ ò jẹ́ 25 fún bí báyìí. 500 kan mo tọrọ lọ́wọ́ ẹ̀, ṣó fún mi? Ṣíbọ̀ ò lè rí gbàǹbí tó kónu kúkú sórí yìí.
Ẹ fún wa lówó, ẹ fún wa lówó, ẹ fún wa lówó.
Kó mẹ́rin náà, kó mẹ́rin náà, kó mẹ́rin náà. Ta ló mọ̀ọ́dá èjì wá bí? Ọmọ 18. Ẹ ti ń gbé àwọn ọmọ 18 years kan máa play game bí. Ẹ máa ṣẹ̀wọ̀n. Ah, ikú tó bọ̀ lájà. Ah, ikú bọ́lá jẹ́, ikú bọ́lá jẹ́. Ìyá Sílé padà kò gbá wọlé torí Ọlọ́run. Lágàtà, ó sọ fún mi pé ìyá Sílé ti kó gbá wọlé, kò sí ṣọ́ọ̀bù. Ah, tí ẹni obìnrin tí ò bá ti ní sùúrù láyé, ẹ má kẹ́kọ̀ọ́ ẹ̀yin náà, ẹ má kàn máa fi gbogbo ayé yín ta tẹ́tẹ́ o. Obìnrin tí ò bá ti ní sùúrù láyé yìí kò lè jèrè ọkọ. Ó yẹ máa wo owó tá a jẹ́ ń sìn, 120 million. Owó ìyá Sílé ni Làgàtà jí tó fi lọ ta tẹ́tẹ́ yìí. Nísìnyí àti lówó lọ́wọ́. Èmi tí mo jẹ́ ọ̀rẹ́ Làgàtà, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ń tiẹ̀, Corolla 2013 ni mo máa lò. Ṣẹ́gẹ́ yìí, ayé yìí ti bàjẹ́. Ìgbẹ́ yín ò lè dà, kò lè dà.
Tó ní ò ní já lọ.
Máa rọra ẹsẹ̀, máa rọra ẹsẹ̀ yìí o.
Ò ní já lọ.
O gbọ́dọ̀ bọ́lẹ̀ nu mọ́tò o.
Ó dà.
Ògo má kán lẹ́sẹ̀.
Ò ní já lọ.
Ah, ó tẹ̀ ti kán lẹ́sẹ̀, má má dà lẹ́sẹ̀ o.
Mo ti gbọ́.
Ògo wọnú mọ́tò o, wọnú mọ́tò o. Má wọ̀ ní gbogbo ọtí ẹ. Ó máa di wèrè fún yín. Ó máa Làgàtà! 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 Ṣé yóò máa ń ta tẹ́tẹ́ kó tún mọṣẹ́ jù yàn lọ ni? Ìwọ tí mo kọ́ níṣẹ́ tó tún wá mọṣẹ́ dọ̀gẹ́ ẹ lọ. Ìwọ tó yẹ pé wọ́n máa ń fún 200, 300 handicap, wọ́n tó jẹ́ handicap máa tún fún ẹ handicap game, máa jẹ oúnjẹ wàá gbé mi ń gbogbo. Làgàtà, Làgàtà, ó gbé mi ń gbogbo èmi ọ̀rẹ́. Ó wá bójú mi jẹ́ lójú àwọn olórí burúkú yìí. Èmi kọ́ mo jẹ owó ọ̀rẹ́ mi ni olórí burúkú ni, kò fẹ́ mi náà, kò fún mi nǹkan kan, wàláì kò fún mi ọkọ̀ má ṣe bẹ́ẹ̀.
Ṣé ìwọ náà wá rí báyìí wípé nínú sùúrù ohun gbogbo ló ní? Ṣé ìwọ náà rí nǹkan tó padà gbẹ̀yìn bá sílé? Bó ti ta tẹ́tẹ́ tó, ó padà lówó, ó jẹ. Ọkọ rẹ náà yóò jẹ ńjọ́ kan kan, fara rẹ balẹ̀. Ẹ dákun, ṣé kí bàbá sílé ṣé kó gbaya rẹ̀ padà àbí kó má gbà á?